Káyé gbọ́, káyé gbọ́ ní ìròyìn.
Ìròyìn káyé gbọ́, ìròyìn káyé gbọ́, ìròyìn káyé gbọ́, ìròyìn káyé gbọ́, ẹ jẹ́ a jọ gbọ́ ìròyìn.
Ẹ kú dédé àsìkò yìí ò ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi. Ìròyìn Káyé Gbọ́ ni mo mú wá sí ti ìgbọ́ yín láti kàn ní Jígí Alára. Orúkọ mi ni Olúwafúnmiláyọ̀ Adéṣẹwọ́. Ṣáájú, ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn ọ̀hún. Wọ́n ti dá obìnrin afọ́jú kan tó bí ìbejì dúró sí ilé ìwòsàn nítorí pé kò rí owó san. Àjọ ẹ̀ṣọ́ ojú pópó ti ìpínlẹ̀ Èkó, FRSC, di ẹ̀bi ìjàmbá tó wáyé ru eré àsápajúdé. Wọn yóò mójú ọkùnrin kan ba ilé-ẹjọ́ fún ẹ̀sùn pé ó fipá bá ọmọdékùnrin kan ní àjọṣepọ̀ ní ìpínlẹ̀ Rivers. Àwọn ọlọ́pàá ti bẹ̀rẹ̀ ìwádìí lórí bí àwọn agbébọn ṣe gbẹ̀mí ọkùnrin kan ní ìpínlẹ̀ Ògùn. Èèyàn 13 pàdánù ẹ̀mí wọn tí ènìyàn 21 sì farapa níbi ìjàmbá ọkọ̀ tó wáyé ní Kogi. Kí tó tẹ̀síwájú nínú ìròyìn yìí, ẹ jẹ́ kí a dókè lọ́hùn fún ìpolówó ọjà.
Tẹlifíṣàn kan àrà ọ̀tọ̀ tí aráyé fẹ́. Prism 24 TV láyé sọ.
Àtótó arére pàkó yí bàbá màgánà, àǹfààní ńlá ló wọlé tọ̀ wá wáyé o.
Àǹfààní láti darapọ̀ mọ́ iléeṣẹ́ amóhùnmáwòrán àti rédíò orí ẹ̀rọ ayélujára kan nílẹ̀ yìí, Prism 24 TV, Jígí Alára rédíò tó kalẹ̀ ká sílùú Ìbàdàn.
Iléeṣẹ́ tẹlifíṣàn tí wọ́n mọ̀ mọ́ àwọn ètò àtàtà lóríṣiríṣi ni.
Àǹfààní ńlá rèé o fún gbogbo ẹni tó ní ẹ̀bùn àti ọgbọ́n àtinúdá láti wá fi ẹ̀bùn tiyín náà hàn, kẹ́yìn náà lè di ìlú mọ̀ọ́ká gbóhùnsáfẹ́fẹ́.
Akọ́ṣẹ́mọṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ lédè Yorùbá pọ́nbélé àti Gẹ̀ẹ́sì ni wọ́n ni.
Tàbí akọ̀ròyìn àti akàròyìn eré ìdárayá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lédè Yorùbá àtèdè Gẹ̀ẹ́sì.
Ayàwòrán, cameraman.
Aṣọ àwòrán pọ̀, editor.
Onímọ̀ nípa ìwádìí ìtàn, documentary researcher.
Onímọ̀ nípa ìpolongo ọjà lójú òpó ayélujára, e-marketer, àti akọ̀wé, secretary.
Àǹfààní tún wà ó fún ẹni tí ò tí ì máa gbóhùnsáfẹ́fẹ́, ya àwòrán, sun àwòrán pọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n tó gbàgbọ́ wípé ó lè kọ́ṣẹ́mọṣẹ́ lórí ẹ̀.
Àwọn nọ́mbàs wọ̀nyí ni kẹ́ ẹ pè fẹ́kúnrẹ́rẹ́ àlàyé o: 07050580241.
Àti 09039893895.
Tàbí kẹ́ WhatsApp nìkan sórí +13472857401.
Lórí Facebook, Instagram àti Twitter, ẹ kàn sí @Prism24TV.
Wá lo ẹ̀bùn tiẹ̀ náà níbi táyé ó ti gbà ọ́
ní Prism 24 TV, Jígí Alára rédíò, a máa retí yín o.
Prism 24 TV, Jígí Alára rédíò ní gbogbo àwọn tó dá mọ̀ ń gbọ́. Prism 24 TV, Jígí Alára rédíò ní gbogbo àwọn tó dá mọ̀ ń sọ. Tẹlifíṣàn kan àrà ọ̀tọ̀ tí aráyé ń fẹ́. Prism 24 TV láyé sọ. Ó ti akájọ tẹ̀ síbi táyé ti tẹ̀ sí ó yá. Prism 24 TV láyé sọ.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Wọ́n ti dá obìnrin afọ́jú kan tó bí ìbejì dúró sí ilé ìwòsàn nítorí pé kò rí owó san. Obìnrin kan tó jẹ́ afọ́jú, Agnes Fort, ẹni tí wọ́n ní ó bí ìbejì, ni ó sì wà ní ilé ìwòsàn báyìí látàrí pé kò rí owó ìtọ́jú rẹ̀ san. Ìròyìn tó jáde ní Fort ló bímọ ní ọjọ́rú Wednesday lẹ́yìn tí ó ké gbàjarè ní ọjọ́ 28 oṣù kọkànlá ọdún 2023 lórí bí ọmọ rẹ̀ ọmọ ọdún 1, Excel, ṣe di àwátì ní ilé ìgbé rẹ̀ ní Akówọnjọ ní ìpínlẹ̀ Èkó. Ìyá ẹni ọdún 32 náà ló ní òun wà nínú yàrá nígbà tí Joy, ẹni ọdún 13, ń bá Excel ṣeré ní iwájú ìta àwọn, tí òun kò sì gbọ́ ohùn wọn mọ́, tí òun kò sì mọ ibi tí wọ́n wà títí di àkókò yìí. Nígbà tí wọ́n ń yọ ayọ̀ ọmọ tuntun tí ó bí, Agnes ní ìrètí pé ọmọ òun tó sọnù yóò padà wá. Nígbà tí ó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní ọjọ́ Ajé, owó tí ilé ìwòsàn ń béèrè lẹ́yìn tí òun bímọ tán, ó ní wọ́n fún àwọn ní bíìlì 150,000 náírà, tí ọkọ òun sì ti san 70,000 náírà nínú rẹ̀, tí wọ́n sì ti ní kí òun kúrò lórí ibùsùn tí òun ń lò. Ọkọ rẹ̀ John Fort ní òun gbìyànjú láti bá àwọn aláṣẹ ilé ìwòsàn náà sọ̀rọ̀ lórí bí òun yóò ṣe san owó náà, ṣùgbọ́n tí wọn kò gbà. Àjọ ẹ̀ṣọ́ ojú pópó ti ìpínlẹ̀ Èkó, FRSC, di ẹ̀bi ìjàmbá tó wáyé ru eré àsápajúdé. Àwọn ènìyàn méjì tí ẹnikẹ́ni kò tíì mọ̀ ni wọ́n farapa yánnayànna níbi ìjàmbá ọkọ̀ tó wáyé ní másọ̀sẹ̀ Àgbárá sí Badagry ní ìpínlẹ̀ Èkó. Ìṣẹ̀lẹ̀ náà ló wáyé ní ọjọ́ Ajé Monde níbi tí ọkọ̀ àjàgbé kan tí nọ́mbà rẹ̀ jẹ́ KZR 73273ZT àti ọkọ̀ Mazda tí nọ́mbà rẹ̀ jẹ́ KTU 900 BK ti kọlu ara wọn. Nígbà tí ọ̀gá àgbà fún àjọ ẹ̀ṣọ́ ojú pópó FRSC ti ìpínlẹ̀ Èkó, Babátúndé Fárìnlóye fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ fún àwọn oníròyìn. Ó sọ pé eré àsápajúdé àti yíya ọkọ̀ sílẹ̀ níbi tí kò tọ́ ló fa ìjàmbá náà, tí ó sì ní àjọ òun lọ síbi tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹ̀ láti dóòlà àwọn tó lùgbàdì ìjàmbá náà. Fárìnlóye ní àwọn tó fara kááṣá ti wà ní ilé ìwòsàn Badagry níbi tí wọ́n ti ń gba ìtọ́jú, tí ó rọ àwọn awakọ̀ láti ṣọ́ra ṣe láti má ya ọkọ̀ sílẹ̀ níbi tí kò tọ́ ní ojú pópó. Wọn yóò mójú ọkùnrin kan ba ilé-ẹjọ́ fún ẹ̀sùn pé ó fipá bá ọmọdékùnrin kan ní àjọṣepọ̀ ní ìpínlẹ̀ Rivers. Àfúrásì ọkùnrin kan tó máa ń ní ìbálòpọ̀ akọ sí akọ tí ó ń jẹ́ Chigozie Ọ̀para ní ọwọ́ ti tẹ̀ ní ọjọ́ Àìkú Sunday láti ọwọ́ ikọ̀ fìjìláńtẹ́ fún ẹ̀sùn pé ó bá ọmọdékùnrin kan ní àjọṣepọ̀ ní agbègbè Òkújàgò ní ìlú Port Harcourt ní ìpínlẹ̀ Rivers. Ẹnìkan tí ó ń gbé ní agbègbè náà tí kò ju ẹni 40 ọdún lọ ló ní afurasí yìí jẹ́ ọlọ́dẹ ní ilé-iṣẹ́ aláàbò kan ní ìpínlẹ̀ náà, tí ó sì máa ń fi àwọn nǹkan ìpanu mú àwọn ènìyàn kí ó tó wá fipá bá wọn ní àjọṣepọ̀. Ẹni náà ni ó ṣe àpatẹnujẹ́wọ́ fún àwọn fìjìláńtẹ́ náà pé òun máa ń ní ìbálòpọ̀ akọ sí akọ. Ó ní ìlú Èkó ni òun ń gbé tẹ́lẹ̀ kí òun tó wá sí ìlú Port Harcourt ní nǹkan bíi ọdún 2 sẹ́yìn. Àwọn olùgbé ló gbọ́ ariwo látinú yàrá rẹ̀ nígbà tí ó ń ṣe kòtọ́ pẹ̀lú ọmọdékùnrin kan tí àwọn fìjìláńtẹ́ sì mú tí wọ́n fà á lé àwọn ọlọ́pàá lọ́wọ́. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá Grace Irunge Kókó fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀, tí ó ní afurasí náà ti wà ní àgọ́ àwọn, tí ó sì ní àwọn yóò mójú rẹ̀ bá ilé ẹjọ́, tí ó sì ní wọ́n ti taari ẹjọ́ náà sí àjọ CID láti ṣe ìwádìí tó lóòrìn. Àwọn ọlọ́pàá ti bẹ̀rẹ̀ ìwádìí lórí bí àwọn agbébọn ṣe gbẹ̀mí ọkùnrin kan ní ìpínlẹ̀ Ògùn. Iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ògùn ní àwọn ti bẹ̀rẹ̀ ìwádìí lórí ẹ̀sùn ìpànìyàn tó wáyé ní Ìjẹun Tuntun ní agbègbè ìjọba ìbílẹ̀ Abẹ́òkúta South ní ìpínlẹ̀ náà ní ọjọ́ Àìkú Sunday. Ìṣẹ̀lẹ̀ náà ló wáyé ní alẹ́ ọjọ́ Àìkú Sunday ní aago 8 níbi tí wọ́n ti rí ẹnìkan tí wọ́n pè ní Olúmídé Danisa tí wọ́n tún ń pè ní Tescom pé ó ti gbẹ́mìí mì. Ìròyìn kan ní Tescom ni wọ́n fura sí pé ikú rẹ̀ wá láti ọwọ́ àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn ayé nígbà tí ó jókòó síwájú ọkọ̀ kan ní agbègbè náà ni wọ́n yin ìbọn mọ́ tí ó sì pàdánù ẹ̀mí rẹ̀. Àwọn ọlọ́pàá láti olú iléeṣẹ́ wọn ní Ìbàrà wá gbé òkú náà kúrò níbi ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Ọmọlọ́lá Ọ̀dùtọ́lá tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀, tí ó sì ní ìkọlù náà wáyé láti ọ̀dọ̀ àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn. Ènìyàn 13 pàdánù ẹ̀mí wọn tí ènìyàn 21 sì farapa níbi ìjàmbá ọkọ̀ tó wáyé ní Kogi. Àjọ ẹ̀ṣọ́ ojú pópó the Federal Road Safety Corps ní ọjọ́ Ajé Monday ní ènìyàn 13 pàdánù ẹ̀mí wọn nígbà tí àwọn 21 farapa nínú ìjàmbá ọkọ̀ tó wáyé ní Kogi. Ọ̀gá àgbà fún àjọ ẹ̀ṣọ́ ojú pópó ní ìpínlẹ̀ Kogi, Samuel Oyedeji, ló sọ fáwọn oníròyìn ní Lọ́kọ́jà pé ìṣẹ̀lẹ̀ láabi kan ṣẹ̀ ní aago 7:30 alẹ́ ọjọ́ Àìkú Sunday. Ó ní ìjàmbá tó wáyé ní Kogi ló ṣẹlẹ̀ láàrin ọkọ̀ akérò kan àti ọkọ̀ tó ń kó sìmẹ́ǹtì, èyí tó wáyé ní agbègbè ọjà Ọbájánà ní ọ̀nà Ọbájánà sí Lọ́kọ́jà ní ìpínlẹ̀ náà. Ọkọ̀ sìmẹ́ǹtì náà ló sọ ìjánu ọkọ̀ rẹ̀ nù tó tó sẹ̀rí mọ́ ọkọ̀ akérò ọ̀hún. Ní kété tí ọkọ̀ náà kọlura ni ó gbaná tí ó sì mú gbogbo àwọn èèyàn tó wà nínú ọkọ̀ náà, tí ó sì tún jó ọkọ̀ méjì mìíràn àti ọ̀kadà kan. Òkú àwọn tí ó jóná ni wọ́n ti ṣàjọ tí wọ́n ti gbé àwọn méjì tó farapa lọ sí ilé ìwòsàn Fisáyọ̀ ní Ọ̀bàjánà fún ìtọ́jú. Oyèdèjì fi ìpòrúru ọkàn rẹ̀ hàn bí àwọn ilé ìwòsàn kò ṣe gba òkú àwọn tí ó jóná, tí ó wá rọ àwọn àjọ tí ọ̀rọ̀ kàn láti lọ sin àwọn òkú náà. Oníjù báyìí lọ lórí ìròyìn Káyé Gbọ́ fún ti tòní. Orúkọ mi lẹ́ẹ̀kan sí òun ni Olúwafúnmiláyọ̀ Adéṣẹwọ́. Káfíńrè pàdé.
Káyé gbọ́, káyé gbọ́, káyé gbọ́ ní ìròyìn.